Ẹ̀yin ọ̀tábìnrin, ọ̀tákùnrin, ọmọdé àtàgbà, ẹ̀yin lẹ kúkú síyà. Àwùsù bíláì mínà ṣaitani rọ̀jímì, bísímìláì ràmánì rọ̀hìmì. Ẹni ọba rò kúrò mi o, onítọ̀hún ò ní jèrè ọmọ, onítọ̀hún ò ní jèrè ọmọ. Gbogbo ẹni ọba rò kúrò mi o, onítọ̀hún o kò ní jèrè ara rẹ̀, kò ní jèrè ara rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lágbà, lọ́mọdé, ní Nàìjíríà, ní London, l'Amẹ́ríkà, ní gbogbo àgbáyé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín torí pé mo ṣáà ń rí phone call, phone call. Kí ló ṣe ọ́, Bàbá Wándé? Mo ní nǹkan kan ò ṣe mí. Àwọn àkà ni wọ́n pètèpèrò, àwọn àkà táyé wọn ò ní dá ní à ń lọ rèé gbé RIP Bàbá Wándé, wọ́n ń gbé e ká. Wọ́n wá gbogbo èèyàn, àwọn ọ̀rẹ́ mi, àwọn olólùfẹ́ mi, wọ́n sá wá ń pè mí lọ́tùn lósì. Mo ní àwọn ọ̀tá ló ṣe o, àwọn sì ní àdápadà rẹ̀ yóò padà sí, tó jẹ́ pé olúkálukú wọn náà, àwọn ni wọ́n kúkú èsì, èmi ò ní kúkú èsì. Wọ́n á ń gbé RIP Bàbá Wándé, RIP, RIP. Kí ni mo ṣe? Èèyàn tó ti wá pè mí ti pọ̀, wọ́n ti pọ̀ tí wọ́n ń bi mí pé kí ló ṣe mí. Mo ní nǹkan kan ò ṣe mí, nǹkan kan ò sì ní ṣe mí. Àwọn tí wọ́n ń gbé ká, àwọn ni wọ́n ó kú tọmọtọmọ, tayataya, tẹbí tará, ti bàbá ti bàbá, tará ilé wọn pátá ni wọ́n ó kú. Èmi ò ní kúkú èsì rárá. Wọn ò tí ì ṣetán tí wọ́n ó. Ọlọ́run sì ní pa mí báyìí báyìí. Ṣé ní ìsìn tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹ̀gbádùn ayé mi látìgbà tí mo ti ń báṣẹ́ bọ̀ láti 62 years on the stage tí mò ń dá àwọn èèyàn lára yá, ikú ìyàwó ni màá ṣe wá kú báyìí, tó jẹ́ ní ìsìn làwọn olólùfẹ́ wọn ń jáde sí mi? Mo ti rí ẹni tó mú 1 million lọ́dọọdún tó lóun máa fún mi aráàjì, ó nítorí wàhálà tí mo ti ṣe bọ́ ẹ̀yìn. Ó ní nítorí wàhálà tí mo ti ṣe bọ́ ẹ̀yìn, every year ló máa máa fún mi ní 1 1 million. Bẹ́ẹ̀ náà ni Princess lamẹ́ríkà, òun náà sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Rachel ní London, òun náà ṣe bẹ́ẹ̀. Gani Ọláolú, àwọn náà mú 1 million wá pé wàhálà mi ti bọ́ ẹ̀yìn. Ṣé ìsìn wá ní ó yẹ kí n kú? Gbogbo ẹni tí ó bá fẹ́ kí n jẹ gbádùn ayé mi, ẹ̀yin lẹ kú, ẹ̀ kú tọmọtọmọ, tẹbí taratara, ẹ kú tìrantìran, ẹ tí ẹ ní lálù, ẹ ní ṣàṣeyè, gbogbo yín pátápátá tẹ́tẹ́tẹ́ ń gbégbékúgbé ká Bàbá Wándé RIP. Kí ni mo ṣe?
Ẹ̀yin ọ̀rẹ́ mi ò, ẹ̀ ní kúkú ìyá o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní kúkú ìyá o. Mo kí Aráàjì, mo kí Ọláolúwa, mo kí Princess. Gbogbo wọn ti ṣèlérí lọ́dọọdún tí wọ́n máa fún mi. Inú ọ̀tá ò ní dùn, inú wọn ò tiẹ̀ ní dùn ní bóun ní ò ṣe dùn. Wọn lẹ́ni ọba ṣẹ́gun sí ní jẹ́. Mo ṣe wàhálà mi kúkú lọ́rẹ̀ máa tọrọ owó ká fúnra wọn. Wọn rò pé, "Ah, bàbá ẹ̀ ti gbìyànjú, ó ti dára, ó dá wa lára yá, ó múnú wa dùn." Ẹlòmíín wéré títí ọ̀rẹ́ rìn kákákáká. Wọ́n dẹ̀ wá ronú pé wọ́n bẹ̀rẹ̀ sí wá máa ṣe dáadáa fún mi. Lẹ́yìn wá ní RIP kókó. Ṣé ẹ fẹ́ kí n bẹ́ẹ̀ sà bẹ́ẹ̀ ṣàṣàṣì kò ní mú mi, yóò dá padà sí i lórí ni. Ẹ̀yin ọ̀tábìnrin, ọ̀tákùnrin, ọmọdé àtàgbà, ẹ̀yin lẹ kúkú síyà. Èmi ò ní kú o, màá yè ni o.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.